Hi everyone, this is Yeye Orunla, and Yeye Orunla is talking and making this video all the way from Nigeria, in Yoruba land precisely. I am a Yoruba woman, and I'm going to be speaking in this video in two languages. I'll be speaking in English language and I will also be speaking in Yoruba language. So gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ bàbá mi nílẹ̀ káàárọ̀ oòjíire àti káàkiri àgbáláyé, mo kí yín o, àlàáfíà fún yín o. This video is like an eye opener. Like I won't bore you with some preachings, and I'm not going to use this video to try and make anyone believe in what I believe in. You know, everyone has his or her own rights to believe in whatever you want to believe in. But in this video, I'm going to talk about Isese, tradition, culture. I'm going to talk a bit about civilization. I'm going to talk about my father, my love, my husband, Orunmila Báràmí Àgbọnnìrègún. I am an Apetebi, proudly Orunmila's wife. I am proudly an Oníṣẹ̀ṣe, Ọmọfá. I don't hide it. So in this video, I'm going to talk about Orunmila. And I can't do without saying the oriki of Orunmila. Ah, ẹ má bínú, mi ò lè ṣe kí n má kí ọkọ mi, bàbá mi, olówó orí mi, Ọ̀rúnmìlà bára mi Àgbọnnìrègún, òdodo ilé ayé, òpìtàn ilẹ̀ Ifẹ̀. Ẹni mọjú aláṣírí máa tọ́ ọkùnrin kúkúrú òkè gẹ̀tì, ọmọ iyán birikiti inú odó ìtàsé, òdùdù tí ń dorí elémèrè, àtúnrí ẹni tí ò sunwọ̀n ṣe, Bọ́lá jókòó ará òde Ìjẹ̀ṣà. I really wish to go on and on and on because I always derive a lot of satisfaction tí n bá ti ń kí Ọ̀rúnmìlà, inú mi máa ń dùn. So let's go straight to what I want to talk about in this video. Okay. I really want to tell the world, tell people who Orunmila really is, because a lot of people are lost. A lot of people does not understand. A lot of people does not even know where they are coming from. They don't know where they've got to. They don't know where they are going to. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọnù. They are lost. Civilization here, civilization there. The white men, they brought civilization, they brought Christianity, the Islam religion. A lot of things are said, are told. People have digested it. Our forefathers, they didn't even ask questions. They were supposed to ask questions. When the white men came, they introduced civilization, they introduced the religions, Christians religions and other religions like Muslim. Did our forefathers ask them questions? I mean, ayé ti lajú ju pé kéèyàn kan sọ pé, ah, ok, ibí ni kò rìn sí, kó má béèrè pé, ah, kí ló dé tẹ́ ṣe ní kí n rìn sí bíbá ṣe rí i pé iná wà ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ civilization yẹn sí nìyẹn. So ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọnù. Wọn ò tiẹ̀ mọ ibi tán dé dúró ń gbèsè ayé wọn. Wọn ogun wọn kàn máa, you see, when someone does not know where he or she is going to, at least you should be able to know where you are coming from. But believe me, a lot of people does not know where they are coming from. They don't know who they are. Now that is the point number one of every source of problem for any human being. When you don't know who you are, there will always be problems because you won't even know where to start. A kàn rí pé òun ń ṣiṣẹ́, gbogbo iṣẹ́ yẹn ń dojú délẹ̀. The person will not just understand what is causing problems, all because you don't know who you are. The number one solution for every human being to solve any problem in this life is to know who you are and what you are on earth to do. We are all sent here on earth to do a thing or the other. Wọ́n rán wa níṣẹ́ wá sílé ayé ni. Oníkálukú ló ní ìpín titi ẹ̀. Oníkálukú ló ní iṣẹ́ tó wá ṣe. Oníkálukú ló ní part titi ẹ̀. But ìgbà tó jẹ́ wípé people are lost, people does not know their part, they don't know what they are chosen to come and do on earth. It got a lot of people into problems. And there are people, a lot of people out there will now be seeking for solution. Wọ́n ṣáà máa wá solution, wọn ò ní rí. Wọ́n á máa wá solution, wọ́n á máa wá solution, seeking solutions. Yet, it's all the same thing. It's a simple thing. When a person does not know where he is coming from, and he gets to the road and gets lost, and he doesn't know where To head to. The solution is supposed to be the person should go back to where he is coming from. Téèyàn ò bá mọ ibi tó ń lọ, ó gbọ́dọ̀ mọ ibi tó ti ń bọ̀. Ẹni tí ò dẹ̀ mọ ibi tó ti ń bọ̀, ẹ jọ̀ọ́, dájúdájú ó máa wà láàrin méjì ni. Nítorí wájú ò ní ṣe lọ, ẹ̀yìn ò ní ṣe padà sí. Kò ẹni tó wá rìnrìn àjò yìí ò ṣe wá gbìyànjú láti ronú sí ibi tó ti ń bọ̀, láti ṣe ìwádìí ibi tó ti ń bọ̀, ibi tó ti ṣẹ̀ wá. Nítorí tó bá ti ṣèwádìí ibi tó ti ń bọ̀, ibi tó ti wá, ilé tó ti jáde, bí báwo ló ṣe rìnrìn àjò yẹn gan láti ilẹ̀, tó bá ti ṣèwádìí tó ti mọ̀, á rí solution sọ́rọ̀ ìgbésí ayé ẹ̀. Á rí ibi tí òun ti kùnà. Ẹlòmíì, èèwọ̀ kékeré báyìí tó ń ṣe nínú ìdílé ẹ̀ báyìí ló ń ṣe tó ń dà láàmú. Nígbà tí ò tiẹ̀ mọ ibi tó ti wá gan, tí ò mọ ibi tó ti ń bọ̀. That was why I said a lot of people, a lot of us humans, we are lost. We don't know where we are coming from. We don't know where we are going to. That is why problems upon problems are just there. Africa, ilẹ̀ aláwọ̀ dúdú especially. Kọ́lọ́run ṣàánú wa ni. Wọ́n á ní Áfríkà ló sin Ọlọ́run ju, Áfríkà ló sin Ọlọ́run ju, Áfríkà ló sin Ọlọ́run ju. Àwa náà dẹ̀ là ń fèsì calamities. Àwa náà ni a lè tó àwọn òyìnbó yẹn. Òyìnbó wọ́n ti lọ jù wá lọ. Why? Nítorí pé gbogbo ẹ̀sìn ìgbàgbọ́, gbogbo nǹkan tá a mú mọ́ra wọn, a dorí ẹ̀ kodò ni, kò yé wa kàn ṣe ni. Àwọn òyìnbó náà sọ pé kẹ́ máa ṣe báyìí, kẹ́ máa ṣe báyìí, ẹ dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. You didn't ask questions. Ṣé bó ẹ ṣe ń ṣe yẹn gan ló ṣe jẹ́ kẹ́ ṣe? Ǹjẹ́ àwọn ìtàn tán sọ fún yín, ṣé wọ́n yọ kúrò? Ṣé wọn ò yọ kúrò? Ṣé wọn ò fi kún? That is the Bible. I hope nothing was removed from it and nothing was added to it, because if it was, then àwọn èèyàn ti sọnù o. Wọ́n ti ṣì àwọn èèyàn lọ́nà gan. Òun ló jẹ́ kí problems upon problems máa pọ̀ gan. Tó fi jẹ́ pé òyìnbó ẹ̀ lè, àwa aláwọ̀ dúdú kọ́ ló ń jẹ́ ká lè lé wọn bá ní. Gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé, ìṣẹ̀ṣe tó dé sọ́wọ́ títí wa, a ṣe láta fún wọn lọ́fẹ̀ẹ́ lófò. Okay, I wouldn't want to go into that much because in another video we will talk about that one. But for now, for today on this video, I will talk about our father Orunmila and try to explain some things tó máa ń confuse àwọn ọmọ aráyé. Orunmila, Bàbá mi Àgbọnnìrègún, was made the chief consultant out of the 16 elders chosen by Oduduwa when he came on earth to Ile-Ife. So Orunmila was the chief consultant. Orunmila was the father of divinity, the son of Oduduwa, second in command to God himself, the father of God's creation. The Christians call him, we can say yes, the Christians call him Jesus Christ. Òun làwọn onígbàgbọ́ ń pè ní Jésù. The Muslims call him Muhammad. What is the meaning of the name Orunmila? Orunmila, Orun means heaven. Mi ni mọ̀. Mọ̀ is know, to know is mọ̀. Ọ̀run mọ̀ ìlà. Ọ̀run means heaven. Mọ̀, know. Ìlà, ìlà means path. Ìlà, it means our path. It means our salvation. It means our journey. Ìlà tá a kọ wá sáyé. Ìlà, ìlà ìpín wa. So heaven knows our path. Heaven knows our salvation. That is the meaning of the name Orunmila. Oduduwa, he chose him on earth to make humans understand and to know who they are, to help humans. Yes, Oduduwa was chosen to help humans, to help them straighten their paths, to also help we humans to understand the reason why we are here on earth. Kí la wá ṣe? Orunmila lived among humans in Yoruba land. He resided in places like Ile-Ife, Ijesha, etc. So while Orunmila was living among humans, he had a lot of deities, deities irúnmọlẹ̀, under him. Now, Orunmila lived among humans, and I'm sure you all understand, like the Christians, if you read the Bible very well, Jésù ó gbé láàrin àwọn èèyàn. The Jesus they believe in lived among humans too. I'm sure you know that. And he was the son of God. Like, why is Orunmila is the son of Oduduwa, that our God. So, He had a lot of deities, Irúnmọlẹ̀, under him, which can be translated into disciples. Don't get it wrong. Ẹ má jẹ́ ká mix ẹ̀ papọ̀ ká lọ mọ̀ sí pé ẹ Christianity yàtọ̀, ìṣẹ̀ṣe yàtọ̀, Muslim yàtọ̀. It's just a story. A lot of people will say, oh, Christianity is different, Islam religion is different, the traditional religion is different. It's the same story, but different names, different meanings, and a lot of people have added and removed from all of these stories. That's why it's confusing a lot of people out there today. So the Irúnmọlẹ̀, the deities like Osanyin, Alaragbo, and so on and so forth, they can be translated into disciples. They can, yes, disciples that the Christians believe in the Bible. So the Orishas, there are also Orishas. There are Irúnmọlẹ̀, there are Orishas, Orisha like Shango, Ogun, and so on and so forth. Now, the Orisha can be categorized as angels. Àwọn òrìṣà tẹ̀ ń wò yẹn, they are angels. Áńgẹ́lì ni wọ́n. Orunmila was ready to ascend into heavens. When he was ready to ascend into heavens, all for what? Àwọn ọmọ aráyé, the humans, they started lying against Orunmila. They started plotting a lot of lies against Orunmila. A lot of lies against him. And then Orunmila decided to ascend into heaven. Likewise, that same story that was said in the Bible about Jesus. He lived among humans. They condemned him. And then he rose into heaven. Ẹ máa bá mi ká lọ. Now, when Orunmila was ready to ascend into heavens, he chose Ifa as the person to represent him on earth while he is gone. Ifá Olókun, ẹlẹ́rìí ìpín, àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe. He is the right hand of Orunmila. He is Orunmila's son. It's like Orunmila's son. So Ifa is known to give meanings and clarity to situations when humans need answers over issues bothering a land, society, or even individuals. They ask Ifa, wọ́n á bi Ifá léèrè. And immediately, with all truth, Ifa tells them what to do, the way to go about the solutions. Ifa will tell them. Now, there are 256 Odu Ifas. Now, I'm going to explain the meaning of Odu Ifa that Orunmila left for Ifa before he ascended into heavens. Now, Odu is the teaching of Orunmila on how to go about issues and getting solutions. Odu is a guide on what to do. Odu is the way Orunmila lived his life on earth. Odu is Orunmila's ways and solutions, which he taught Ifa before he ascended into heavens. Now, there are 240 minor Odus and there are 16 major Odus. The 16 major Odus that we have, yes, are added to the 240 minor Odus. The 16 Odus like Ejiogbe, Ọ̀yẹ̀kú Méjì, Ìwòrì Méjì, Òdì Méjì, Ìrosùn, Ọ̀wọ́nrín, Ọ̀bàrà, Ọ̀kànràn, Ògúndá, Ọ̀sá, Ìká, Òtúrá, Ọ̀sẹ́, Ọ̀fún, Ìrẹtẹ̀, Òtúrúpọ̀n Méjì, and so on and so forth. Those are the 16 major Odus, but the rest 240 minor Odus. That was why I said and so on and so forth. Yes, I can't start mentioning those ones now. So this Odu that was given to Ifa by Orunmila became Odu Ifa. We can categorize it as the Bible that the Christians use and the Quran that the Muslims use. If we go back into the Bible and the Quran and we go into all of these Odus, you will see similarities of all of these stories. And you will sit down and think, and you would know that, wow, it's the same thing. But they are, you see, they've lied, they've removed, they've attached. They wouldn't say the truth. It got a lot of people confused, and not just confused, it got a lot of people into problems. People get into so many problems, and they are unable to solve it. They are lost. They are confused. They are confused. You see, in our world today, you see the pastors, you will see the imams, the afas.
Tí wọ́n máa ṣe prayer, àwọn wòlíì, the prophets, the prophetesses, they go in trance, they see visions, they speak the truth, the truth, they will speak it. That is the spirit of Ifa in them. It lives in them too. That was why I explained earlier that the angels, and then when the prophets, the prophetesses, the Alfas, they are in trance, they are giving visions, and they are saying the truth. They would always say like the angels are around, the angels are in them. Wọ́n ní àwọn màlẹ́kà ti wọnú wọn. Who are those angels? Àwọn wo ni àwọn màlẹ́kà yẹn? Ìyẹn ni àwọn òrìṣà. They are angels. Let's not twist things. Let's not mess things up. So we must all understand that. See, there are fake pastors, there are fake alfas. Likewise, there are fake babalawos and awos out there. We just all need to be very careful. So it's everywhere. So Orunmila is the father of wisdom, knowledge, and understanding. Likewise, the people that see, hear, and talk spiritual things, it is the wisdom, knowledge, and understanding from Orunmila that we all use on earth and they all use. So the Babalawo scripture is Odu Ifa. The pastors, the prophets, the Bible, while the Muslims, the Alfas, the Quran. So we are all still merry-go-round. We still merry-go-round on just a story, just a part. But we are all just lost and confused. So this video is not just for subscribing, it's not just for listening. You need to listen and listen deep. Stop being lost. You need to call yourself back. You need to think of where you really came from. I tell you, that is where your solution lies. Yes, ibẹ̀ lọ́nà àbáyọ ẹ wà. Tó bá ti mọ ibi tó ti ń bọ̀, you will know where you are going to. Kò ní jìnnà mọ́ rárá, and you would know what to do. You would know what to do. So don't mix it up. I am not preaching, or I'm not trying to make anyone become an Oníṣẹ̀ṣe like me. I'm not trying to make anyone become a Muslim or a Christian. No, I am just trying to make people understand the similarities, the difference, the truth about everything. Do not just believe in what your pastor tell you. Do not believe in what the white men said then. Do not just sit down and believe in what the elders said. No, do your findings. Find out things. Ask questions when you don't understand and get to the bottom, the truth of the truth. Get to the truth. And then you will be able to retrace your steps in life. Think about where you're coming from. Think about who you are. Think about why you are on earth, why you are chosen to be where you are. For every single place every human being is, there is a purpose for you being there. You need to find out why you are there. Like I said earlier, I'm an Apetebi, Ìyàwó Orunmila. Proudly Ìyàwó Orunmila. I'm glad that I have such opportunity in life. I am happy that Olodumare gave me such opportunity to be the wife of such a great and wonderful man like Orunmila. I have my work to do on earth. I have to take care of the Irúnmọlẹ̀s. I have to take care of the deities. I have to take care of the Orishas. I have to make sure there is peace. I have to make sure there is harmony. I have to make sure people understand what's eating. I have to make sure people get out of their problems. A lot, a lot, a lot of my task to do. And this video is part of my work on earth. This video is part of my work as an Apetebi Ìyàwó Orunmila. So don't get things twisted. Don't get it mixed up. So subscribe to my video, Yeye Orunla, and like my video. And if there's anything you want to talk about, if you want to discuss, yeyeorunla@gmail.com. Àlàáfíà fún gbogbo yín o. Thank you.